Hello everyone, welcome to Toyeen Talks. Ó ga ò, gbas gbos gbas gbos láti ọ̀dọ̀ everybody for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Láyé ẹ̀ tó máa fi kú, mo sọ, má dá sí ọ̀rọ̀ mi lórí social media yìí. Kò rárá, kò ra dúró sẹ́gbẹ̀ẹ́ Jẹ́gẹ́dẹ́ ẹ̀ jẹ́jẹ́ ni. Ìwọ náà ń sọ̀rọ̀, ìwọ tó yẹ pé nú ó mọ ọmọ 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 àbúlé burúkú ni bọ̀bọ̀ yìí ni. Ìwọ tó yẹ pé nínú àwọn ọmọ ewé níjọ́ náà lọ́hùn tó fagídí fẹ́ rape mọ́nú ilé ẹ, àbí wèrè ni bọ̀bọ̀ yìí ni, tó pé yẹn tún ya píksì, ó ya bóyá sùn tó lé burúkú ẹ̀ sùn tó ya kàtà sórí iṣẹ́ à bó ṣe ń ọrùn gbogbo ẹ̀ ní gẹ̀yẹn yà tó fẹ́ fagídí ba sùn tí gẹ̀yẹn ò gbà fún ẹ. Ìwọ náà ń sọ̀rọ̀, ìwọ olè yìí, ìwọ ń sọ̀rọ̀. Wọ́n wá ń jáde ẹ̀ kínní kan, ìwọ ní wọ́nranwọ̀nran yìí. Ṣé bí gbogbo àwọn ọkùnrin ẹgbẹ́ ẹ̀ ṣe múra ló social media ló ṣe múra? Olórí burúkú ẹ̀, wàá múra tán, wàá wọ agbádá, wàá wọ ṣéènì, wàá kó ogbó ẹ̀ láì ṣe pé ó fẹ́ ṣe comedy. Blogger mélòó ló ń ṣe rádaràda bóyá ń ṣe rádaràda, bóyá ń blog nìyẹn? Ṣé bóyá ń blog nìyẹn? Láyé ẹ̀ tó máa fi kú, ìwọ sọ pé mi ń brag, ó dà pé orí ẹ̀ ò pé. Ó rò pé mi jọ̀wọ́ tó ní ẹ kí wọ́n tó kúrò Nàìjíríà. Ọmọ ọdún mélòó ní ẹ̀gbá ló kúrò Nàìjíríà? Kí ló lórí burúkú ẹ̀ gbé ṣe ní Nàìjíríà kó tó travel? Wọ́n wá ń brag lórí social media kí ẹ ǹjẹ́ kí wọ́n kọ́lé ìgbà kíní kan kíní kan. Àbórí eléyìí ò pè. Sọ̀rọ̀ pé èmi sọ̀rọ̀ pé tèmi bá sọ̀rọ̀, èmi ò ní evidence náà bí lọ́wọ́ tó mọ̀ èmi dáadáa. Tí bá sọ fún ẹ pé mò ń control àwọn èèyàn, mò ń control àwọn èèyàn, mo sọ fún ẹ. Eléyìí ò ń ṣe pé báyé èèyàn ń pé èèyàn ń bra àbí nǹkan kan. Ìwọ wá jáde, wọ́n á sọ kátikàti ẹ, wọ́n ń brief ẹ, ìwọ máa brief ẹ mú so ní content mi lẹ́nu ni, so ní skill mi lẹ́nu ni. Àbó lórí burúkú leléyìí tí bá tẹ̀lé àwọn èèyàn fẹ́ brief mi, fẹ́ brief àwọn èèyàn, ájọ wọn tó lógo, ìwọ tó lógo, ìwọ tó máa ń bẹ̀bẹ̀ kọ́kọ́ bẹ́ẹ̀ sí ẹ̀, ìwọ tó máa lọ sí ní inbox àwọn èèyàn, ẹ jọ̀ọ́ ẹ bá mi share o, ẹ jọ̀ọ́ ẹ bá mi share o. Ìyẹn ẹ̀ ìwọ ni wọ́n sọ fún mi, ẹ̀mí ẹ̀ àlùjọ fẹ́ máa brief òun tẹ́lẹ̀ fẹ́ máa brief wọ. Olórí burúkú ẹ̀ ló ń gbá cleansing, wọ́n máa ń gbá cleansing mọ́ àwọn èèyàn káàkiri ni. Tó fẹ́ fi èmi wéwọ ni. Lọ bèrè lọ́wọ́ ọ̀gá ẹ̀ Lizzy tó train yẹn, bèrè pé sẹ́mi ni mo pe phone number. Ah ah. Tó máa rábàbẹ̀ sórí inbox mi, tó máa wá sórí WhatsApp mi, àlùjọ ìjọ bá mi share program mi kọ́mọ èèyàn lè mọ̀ mi jọ, tó máa bẹ̀ mí. Ìwọ náà ti wá doge tó ń sìn, ó ti doge tó ń sìn, ó wá jáde, ó kan aṣọ pọ̀ bí wọ́n bá sùwé. Ìwọ náà wá jáde tó wá ṣe ó ṣẹ̀kẹ́ bí wèrè ẹlẹ́dẹ̀ tó mọmi yóò sétí omi, etí ẹ̀ pọ̀mọ̀pọ̀mọ̀ bí pọ̀mọ̀ tó fi kẹ́míkà sí. Ìwọ náà wá jáde, òun sọ̀rọ̀. Ẹ̀rọ kan máa brief òun, kí ni fẹ́ brief lára ẹ? Content mélòó ló ní? Skill mélòó ló wà lára ẹ? Do you think àbá pé kí wọn kàn tán Facebook, kàkàn tán Facebook òun ní entertainment? Ẹ̀yin tẹ́ ní content, ẹ̀yin tẹ́ lè ẹ̀ ní skill kankan, tẹ́ bá blog, mo sọ fún yẹn, má ṣe blog mọ́, ẹ lọ wá ṣe mí ṣe. Kàwé tó fẹ́ gbọ́, kàwé tó máa rí. Kásájọ fúnra wa lóṣù 3. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ń blog, ẹ̀yin ọkùnrin yẹn, ẹ má blog mọ́, ẹ fọwọ́n obìnrin lẹ́jọ́ máa blog. Kẹjẹ kẹ láàrin 3 months, kàwé tí máa gbàgbé ẹ̀, táwọn tí wọ́n ní gbàgbé ẹ̀. Ẹ̀yin tẹ́ ní skill kankan yìí, ẹ àlùjọ yẹn náà ó ṣe kinní kan, àbórí eléyìí ó pè ó mọyé ohun èèyàn, ó mọyé ohun èèyàn tó yẹ pé wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ mi tó pé mi ò kàn ń pariwo, tó ń kàn máa pé ok. Ìwọ ni àwọn celebrity máa ń jọ lójú, wọn ló máa ń gbọ̀n nígbà tó kò sógo lára ẹ̀, o ò lè dá dúró, o ò ní content, o ò believe nínú ara ẹ̀. Ìgbà kan ló kọ́ lọ clinch mọ́ màmá by force by force, o sáfẹ́ o fẹ́ sún màmá bóyá Lórí social media, ó mọ èèyàn tó ti lọ gbọ̀n lọ́ba. There are more than five tó ti lọ bá, tó ti lọ máa clinch mọ́ wọn, tó máa clinch mọ́ wọn. Kí ló bá bọ̀ ọbẹ̀? Nothing. Ìwọ wá jáde, ẹ mo kàn wo rádaràda tó ń sọ mo ní ṣe lè eléyìí lọ́rọ̀ mi lẹ́nu. Tẹ bá ti dórí social media, ẹ wá sọ̀rọ̀ ayín darúgbó, ẹ̀yin ọmọ kékeré tẹ̀jí tó nǹkan. Olórí burúkú ẹ, bó ṣe wà yìí sìn, o ò lè take responsibility kankan lórí àwọn ọmọ ẹ. Kò sí kankan tó ń gbá yí ẹ ṣe tó ní mínì. Ìwọ ló fẹ́ máa sọ̀rọ̀, ló fẹ́ máa sọ báyé ṣe rí, ló fẹ́ máa sọ báyé ṣe jẹ́. Ẹ wá máa brag brag tẹ́ ẹ̀ ní evidence, tẹ́ ẹ̀ lè pọ̀ àwọn èèyàn pókè káàtì ẹ̀wọ̀n èèyàn tó wà ń gbòòrò pókè ẹni ṣó lẹ́nu gbòòrò. Ẹ wá máa brag lásán bá dídó social media, tí mo kó social media, kò sí anybody tó lè trace yín, kò sí anybody tó lè mọ pass yín. Ẹ wá máa mú gbẹ́lẹ̀, ẹ máa múrọ̀, ẹ máa múrọ̀, ẹ máa yí yẹn lẹ̀. Gbogbo nǹkan tẹ́mi bá sọ pé báyìí ni mo rí, báyìí ni mo rí, gbogbo ẹ̀ ni mo ní proof lọ́wọ́. Wọ́n wá ń sọ̀rọ̀, gbogbo èèyàn tẹ̀ ń sọ̀rọ̀, wọ́n náà ń sọ̀rọ̀, ó mọ bó ṣe rí ni. Gbogbo costume wèrè tó kójọ yẹn, ó mọ bó ṣe rí ni. Blogger wo ló máa múra dirty bóyá dirty yẹn? Blogger wo ló múra bí asínwín bíi tiẹ̀ yẹn? Blogger wo ló rí tó múra bí asínwín bíi tiẹ̀ yẹn? From day one ni mo ti dislike ẹ, mo hate ẹ, toró lórí burúkú nìyẹn. Ó mọ̀ kí bóyá ṣe lọ́dọ̀ Lizzy ń gbà yẹn náà nìyẹn. Ó mọ̀ kí bóyá ṣe ń gbà yẹn náà nìyẹn. Àlùjọ yẹn ọ̀dàlẹ̀ ní nígbà tó fẹ́ súnmọ́ Lizzy, tó fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀. How far, how market, kí ló bá bọ̀ bẹ̀? Tí mo kí gbogbo gbà yẹn náà, mo dákẹ́ báyìí, mo ń wù ẹ̀mí sọ anything. This is not your first time tó máa kọ́kọ́ ṣe orí burúkú tó ń ṣe yẹn. Kò ń ṣe àkọ́kọ́ tó máa kọ́kọ́ ṣe bí olórí burúkú tó ń ṣe yẹn nìyẹn. Ṣùgbọ́n máa fèmí máa gbé wọ ni. Látijọ́ tí mo ti ń sọ, ìjọ́ wo lẹ́yìn rí pé Lizzy jáde rí kó sọ pé èmi mo wá bóun, èmi mo clean mọ́ òun, èmi mo pòun lórí phone? I no dey beg. I believe on my work. Mo believe lórí Ọlọ́run àti iṣẹ́ ọwọ́ mi. Olórí burúkú ẹgbẹ́ mi là, èmi ló wá bà náà, èmi ló wá bà náà tó fi connect mọ́. Tó bá ń brag, kò tẹ́ kó dé sàkání ọ̀dọ̀ mi rárá rárá rárá. Tí wọ́n máa pè mí lọ́wọ́, wọ́n máa pè mí bọ̀, ẹ jọ̀ọ́, bá mi ṣí ètò yìí, ẹ jọ̀ọ́, ẹ alájà yẹn, ẹ kinní kan àkọ́wò pé kó tó di pé ẹ náà wá sọ mi pé òkè kí n fún ẹ ní audience. Mo ní this is not our level. Òun ṣe level mi. Wàláì, mo sọ fún nígbà yẹn náà lọ́hùn, mo ní, "Alájà, this one is not my level." Ó ní, "Ẹ jọ̀ọ́, bá mi ṣáà bá mi fún audience, jọ̀ọ́ bá mi fún audience." Olórí burúkú ẹ̀, torí nǹkan tó fẹ́ jẹ, àìgbọ́n ẹ, àìnílàákàyè ẹ, bóyá ṣe ń gbà yẹn náà nìyẹn tó bẹ̀rẹ̀ sí ń blog mi tó ń sọ̀rọ̀. Jọ, kí ló gbẹ̀yìn wa àti Lizzy? Kí ló gbẹ̀yìn ẹ̀yin méjèèjì? Kí ló gbẹ̀yìn ẹ̀yin méjèèjì? Ṣebí ẹ àlùjọ ọ̀dà betrayal, àlùjọ ọ̀dàlẹ̀jọ́, kí ló padà gbẹ̀yìn wa àti ẹ̀? Ó yẹ kó ìwà ń bẹ̀ kó máa blog fún dèní ni. Ṣe bó fún ẹ 100,000 àbí kò send owó sínú account ẹ? Fi gbogbo ayé ẹ búra sí, tó bá gbowó lọ́wọ́ Lizzy, ayé ẹ máa bàjẹ́ ni. Ṣé kò fún ẹ lówó ni? Òun kọ́ ló pè ẹ́ o, ìwọ fún ara ẹ ló gbá cleansing lọ bá àìwò confam ọmọ yẹn, torí èmi ló wá bá kó tó connect mọ́. Lizzy kọ́ ló pè ẹ́, ìwọ ló gbá cleansing cleansing, torí gbogbo yẹn èrò kó báyìí 1 million, báyìí 500,000, báyìí 200,000 ló ń fún mi gbà yẹn. Ó lè ojú kọ̀ǹgbà kọ̀ǹgbà, ẹlẹ́kẹ̀ẹ́ bí ẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ wèrè, ẹ̀kẹ́ dàbí ẹ̀kẹ́ tágbọ́n ti ta lẹ́kẹ̀ẹ́. Ó lè ojú kòkòrò ẹ ló jẹ́ kó rápálá ń gbà yẹn gbà báyọ̀ owó tálùjọ ń gbà, owó tálùjọ ń gbà ló jẹ́ kó máa ṣiṣẹ́, owó tálùjọ ń gbà. How market? Kí ló mú ẹ kúrò ńbẹ̀? Ṣebí balógun ẹ ló pè ẹ? Olórí burúkú, ṣé balógun máa ń fìlú lẹ̀? Ó yẹ kó ìwà ńbẹ̀ kó máa bá wọn blog lọ nínà. Olórí burúkú ẹ, ṣebí balógun warrior ló pè ẹ?
Kí ló tó fi sá wá ní ìwọ Bano Nation? Bano àbólórí burúkú ni ẹ ni ìwọ Bano Nation. Ìyàn mélòó ló mú ẹ? Ta ló ní fans mélòó ló ní tó pé rẹ ní Bano? Ẹ mọ̀ túmọ̀ nation ni. Àbólórí burúkú lọ́wọ́ sólórí burúkú ni bọ̀bọ̀ yìí ni. Ẹ dẹ̀ máa sọ̀rọ̀, ẹ dẹ̀ máa rí tètè yàn. Àwọn tó ẹ̀ka tó sọ pé a ní kinní kan gan àti ẹ̀ tí pera wa bẹ́ẹ̀. Ẹ tí ní jẹ́ kankan, ẹ ti máa ní ẹ̀yìn kinní kan nation, ẹ̀yìn kinní kan nation. Ẹ máa fẹ́ ra yín máa wé màmá Esabod, ẹ máa fẹ́ yín wáyé dọ̀ka sọ́gbọ́n wọn tó ti ní tó ti lọ́wọ́ èèyàn jàǹkànjàǹkàn lẹ́gbẹ̀ẹ́. Is that how to sa? Ṣé wọ́n yẹn bẹ̀rẹ̀ nation náà nìyẹn? Kí ni benefit of Bano Nation? Kí ló ń fún wa? Ẹ̀kọ́ wo ló ń fún wa? Program wo ló ń ṣe? Ẹ̀kọ́ wo ló ń ṣe? Ṣé rubbish tó ń ṣe yẹn náà? Ok, àwọn nation lágbádá bíi bàbá Sùwé ló fẹ́ dálẹ̀, tẹ máa múra bẹ́ẹ̀ tí bẹ́ẹ̀ tó ṣe àtìyá ń ta. Ṣé o mọ̀ pé wèrè ni ẹ ni? Wèrè lọ́jọ́ òun ṣèyàn, wèrè nation ni ẹ. Ìwọ náà ń dá nation lẹ̀. Bano Nation ló ń pè bí wèrè. Gbogbo ẹ̀kẹ́ wèrè wá ṣe rodorodo, ẹ̀rẹ́ tiẹ̀ pọ̀mọ́pọ́mọ́ bí ìpọ̀mọ́ tó fi jẹ́ ṣọ́ máa wú máa wú sínú. Bano Nation ló ń pè bí o Bano. Mo ní àbólórí burúkú ni bọ̀bọ̀ yìí ni. Èmi sì wọ̀, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ọ̀wọ́n ẹgbẹ́ ẹ̀bọ̀ dá ẹ ni mo sọ, ọ̀wọ́n ẹgbẹ́ ẹ̀bọ̀ dá ẹ, màá control wọn pẹ̀lú ọpọlọ tí mo ní. Ìwọ tó ń sọ̀rọ̀ bí arìndìn, ìwọ tó ní làákàyè, bó ṣe rí ìyẹn á ti mọ̀ pé gbogbo àwọn ẹbí ẹ̀ ò lè ní làákàyè náà. Làákàyè wo ló fẹ́ tinú ẹbí ẹ̀ jáde? Ìwọ ńlá ti máa jáde pé èmi ọmọ ékeré ń ṣe mí. Mo pe nọ́mbà ẹ rí, mo pè ẹ́ lẹ́yìn rí, àbí wèrè ń ṣe bọ̀bọ̀ yìí ni? Ṣé mo pe nọ́mbà ìyá ẹ rí? Mo pè ẹ́ rí pé òkè o, mo fẹ́ míngù mọ́yàn. Ẹkùn ń bẹ̀rù àti dárìn. Mo pe nọ́mbà ẹ rí pé òkè o, wèrè nation? Ṣé mo pe nọ́mbà ẹ rí pé wá bá mi ṣe gbá bá mi ṣàwọ́? Mo pe nọ́mbà ẹ rí, mo mú ẹ rí. Ṣèbó lórí burúkú ẹ náà ló máa ń gbá cleansing, ló máa ń gbá cleansing, ó máa fẹ́ máa pè sórí ètò, ó máa fẹ́ máa fún yàn message. Ó rí pé mo máa ń neglect ẹni, mo máa ti mọ̀ pé wèrè ni ẹ. Ẹ ní base. Tẹ bá ti broke báyìí, rádaràda lẹ máa ń ṣe. Tẹ bá ti broke báyìí, rádaràda, torí pé wọ́n ti jọyàn bí ẹnijọ́ mẹ́ta yín sìn, èèyàn 300, 400 tí wọ́n fans oní fans, wọ́n ti wá sọ́dọ̀ ẹ̀, wọ́n ti wá ń wù ẹ̀. Now ó ti rí ẹ gẹ́gẹ́ bí wèrè nation. Ó wá ń gbẹnu, òun gbẹnu sọ̀rọ̀ tí o mọ̀ dí, tó o mọ̀ kọ́ tó ń ṣẹlẹ̀. Ṣé o gbìyànjú ló kó máa jọ lórí burúkú bíi tiẹ̀? Ẹ kẹ́pẹ́ra o kẹ́sẹ̀ kíní kan, ó rò pé mi jálá tẹnujẹ bíi tiẹ̀ ni, olórí burúkú bíi tiẹ̀. Ṣé o rò pé mo jọ lórí burúkú bíi tiẹ̀ ni? Obìnrin ló lè ta sí mi tí máa pò ó pé wo àwọn nìyá wa. Tọkùnrin bá dán wọ́nà wọ́nà, tó bá dán rádaràda wò pẹ̀lú mi, gbogbo àwọn ẹbí ẹ̀ báyìí wọ́n á bá sunkún. Ojú ń dùn ẹ̀ ní orí nǹkan tí mo post sálùjọ FM ni òòrò òyìnbó tí mo post pé wọ́n ní kó na obìnrin, kò ná dáadáa, ó kàn rà nà díẹ̀, ó kúrò ńbẹ̀. Nígbà tọkùnrin débẹ̀, ó rí bí iye fún fàṣẹ tó ṣubú. Wọ́n ní nìyẹn fún gbogbo ẹni tẹ́ máa ń ṣe rádaràda. Kan tóbìnrin bá ṣe lẹ́gbẹ̀ẹ́ mi tí bá kàn pọ̀ wọn nìyá wa, kí n fi wọ́n lẹ̀. Tọkùnrin kan bá bá mi dán wò, á kábàámọ̀. Èmi ló wá jáde, ló wá fi ń wá viewer ló ń ṣòṣì. Èmi ni wọ́n jáde tẹ́ àlùjẹ́ yẹn ẹ ó dé ti dàkà sí Nàìjíríà, kẹsẹ́ni tí ò lè ṣe, kẹsẹ́ni tí ò lè. Olórí burúkú ò ṣe wá ṣe, olórí burúkú ò ṣe kó ara ẹ wá kọ́ wá ṣàgùn sí ẹ. Àbúrò pé táwọn ò bá nínú kan ni, àbúrò pé nínú táwọn ò bá mọ́ ni, sọ̀rọ̀ pé mọ̀tẹ́ ò bá ìmọ̀tẹ́ ò bá má ti ṣẹ̀ tó pé torí owó làwa ṣe ranjú, ọ̀tá ti má wà.
Ààrẹ tó fi Canada sọ pé òun máa gbé wa lọ sí Canada, á ṣe tẹ̀lé lọ. Tó bá pé bí àwa jẹ́ irú àwọn eléyìí tó ń ṣe rádaràda yìí, ṣé àti ní gbọ́wọ́ yìí tó sọ pé ẹ òun á kó wa lọ sí Canada, ṣe àwájọ́ ọmọ ojú ọ̀rọ̀ lárí ni? Ṣáàjọ́ ọmọ òjò ọbẹ̀ rí ni? Kò síbi téèyàn wà láyé tọ́lọ́hun ò sì lè gbàdúrà èèyàn. You need to be careful, you need to be do this, you need to ṣe kíní kan. Wo Wèrè Nation, Adékúnlé blogger, àbí kí ló ń pera ẹ? Jẹ́ kí orí ẹ, jẹ́ kí orí ẹ, score ẹ, jẹ́ kó pé ní street nínú ọpọlọ ẹgbẹ́ àwọn bọ̀dá ẹ lèmi ṣe nínú ayé. Kò jẹ́ kí orí ẹ yẹn kò jẹ́ kó normal. Olórí burúkú ọmọ ọ̀ràn kírun ó lè Germany ò gbé ẹ, ó bẹ̀rẹ̀ sí í bọ́ọ̀sì èèyàn, wèrè fẹ́ gbowó. Iṣẹ́ owó tó gbà lọ́wọ́ Lizzy nígbà tó jóná tán, ò mọ bá yẹ̀ ṣe bàjẹ́ síbẹ̀ ni. Ó rò pé àwọn èèyàn mọ̀ pé ó lè ní ẹ́. Tó bá jẹ́ speaker tó bá ta lẹ́nu, àwọn celebrity gan máa credit ẹ. Ṣé òró wọn blogger gidi ni? Òró wọn blogger gidi ni? Òrí màmá ẹ sábà, òrí Dorcas ni? Òrí wọn celebrity máa ń appreciate wọn ni? Èèyàn wo ló fẹ́ súnmọ́ wọ yìí? Ìwọ dọ̀dọ̀ yọ ẹlẹ́nu sọ̀rọ̀ ló ń sọ yẹn. Irú yín méjì náà lè wà lórí social media yìí, ìkan Germany, ìkan ní Maryland. Ẹ̀yin wèrè méjì, ẹ̀gbọ́n àtàbúrò campus. Ìyẹn náà máa sọrí ibú, a máa play show ní show. Wọn ò lè dá sọ̀rọ̀, wọn ò lè dá ṣe program láì play show. Wọn ò ní ọ̀rọ̀, wọn ò ní dialogue. Ẹ̀yin olórí burúkú tí tẹ́ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Èmi wọ́n ṣẹgbẹ́ ìyá aláya yín ni. Ìwọ sọ pé sáfìsì ò dúró sójú kan rí, ó mọyì àwọn tó ti lọ bá lẹ́yìn ìgbà tó ti kúrò lọ́dọ̀ wọ́n rí ẹ̀ tó lò wà tó níwọ̀ òrí kò ní làákàyè. Tó bá ní làákàyè, ìjọ wo ló dénú ẹgbẹ́ wọ́ríọ̀ tí wọ́n pe rẹ̀ ń balógun? Ó mọ̀ pé ìwọ tó ti pé rẹ̀ ní balógun bí tó wà, mọ̀ pé ojú ogun náà ló máa kú sí. Olórí burúkú ẹ̀ wá sá kúrò ńbẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ń tojú bọlé kiri, òun tojú bọlé kiri. Látìgbà tó ní ṣòṣì ẹ sórí mi pé mo ṣe ẹ program ẹ rí ni. Lẹ́yìn ìgbà tó ti ṣorí burúkú tó ṣe tí mo ti mọ̀ pé lórí burúkú ni ẹ, nígbà tó máa wá ń bá mi, ìwọ tó pé nígbà tí mo mú ẹ, mo fi Ọlọ́run bá búra, èèyàn méjì ló máa ń wù ẹ, èmi ni máa ń ṣí ẹ. Èèyàn méjì ló máa ń wù ẹ. Tó bá rọ́jú ṣe fò, tó bá ṣe show 40 minutes, ó máa ń pa program ni. Tí bá ṣí ẹ sálùjọ FM lọ́wọ́, èèyàn máa tó wù ẹ. Ìwọ wá ń jáde, ìwọ wá lẹ́rọ̀ tèmi lẹ́nu. Wá jáde, òun sòṣì ọ̀rọ̀ lẹ́nu, olóhùn sọ̀rọ̀. Mo mọ bàbá ẹ̀ rí ni. Tó bá mẹ́fà mò ń brag àbí mi brag, wá bá mi ládùúgbò mi náà, wá láti Germany, wá bá mi ládùúgbò mi. Tí mi tí bá ṣe tì kọ́lọ́ ń pè mí sọ́dọ̀. Wọ́n wá rí i pé àlùjọ orí Facebook ọ̀tọ̀. Tó bá ń bá mò ń brag àbí mi brag.
Ọmọ ọ̀ràn kíran yẹn, ẹ̀yàn olórí burúkú ọmọ. Ẹ̀yin ọmọ tẹ́ lẹ́kọ̀ọ́ gidi láti inú ilé yín kẹ́ tó jáde, ẹ wá dúró social media, ẹ máa ṣe rádaràda kiri. Ẹ̀yin ọmọ tó fi bíbí re, wọn ò fi bíbí re, wọn ò fi bíbí re bí yín, wọn ò fi bíbí re tọ́ yín, wọn ò fi bíbí re wò yín. Tí bá tẹ̀ fẹ́ jowó èèyàn, tí bá fẹ́ lára èèyàn, màá kọ́kọ́ wo ẹni yẹn wò ná, màá wo bóyá ń sọ̀rọ̀, màá wo làákàyè tó wà lórí ẹ̀, màá ní, "Ah, ẹni yìí no." Tí bá rẹ́ni tó yẹ pé yes, eléyìí good, èmi gan máa ń gbé fún pé eléyìí good. Mi ò dẹ̀ nítorí ẹ̀ kí n jowó èèyàn, torí pé orí oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àìmọye tó mọ̀wé nínú class, nígbà tó wọn àtọ̀rẹ́ ìjọ ṣe tán, etí ò mọ̀wé, òun ló ríṣẹ́, òun ló dèèyàn ńlá. Mi ò ń jowó anybody. Tó o bá ti ta sí mi, tẹ bá rí i pé báyìí mo jáde, mo ná kéèyàn, ẹni yẹn ti ṣẹ̀ mí nígbà igba. Téèyàn bá ṣe nǹkan fún mi lẹ́ẹ̀kan, màá kàn fojú, màá overlook ẹ ni. Àmọ́ tí bá rí i pé ọpọlọ ẹ kò ṣe kí ni bàálò, ọpọlọ ẹ ò pé, màá bẹ́ẹ̀ reset ẹ̀. Tí ọpọlọ ẹ tó bá fo timing chain, màá bẹ́ẹ̀ kí ni, màá bẹ́ẹ̀ cut chain nìyẹn, màá bẹ́ẹ̀ reset ẹ̀. Kò jẹ́ kí orí ẹ pé, orí ẹ kò jẹ́ kí ni, kò jẹ́ kó pé. Kó bẹ̀rẹ̀ rádaràda blogger tó ń ṣe yìí, ọwọ́ mi ló dé sí mi, mò ń ṣí ẹ. Pẹ̀lú ẹ̀bẹ̀ ló máa fi ń bẹ̀ mí, pẹ̀lú ẹ̀bẹ̀. Àlùjọ jọ, àlùjọ jọ, ń tọrọ lọ́hùn jọ, àlùjọ bá mi share program mi jọ, bá mi share kálájà lè rí kárí. Ìwọ ló wá ń jáde. Ayé máa gba tágbà, ó máa ń kọ́lé gùn nù, ayé máa gba ẹ̀gàn. Ìwọ ló wá jáde, wá múra bí olórí burúkú. Ah. Ó wá ń sọ̀rọ̀, kò tẹ́ ẹ̀ kóró gbà ẹni yìí. Tó o bá fẹ́ ṣòfò, tí o bá fẹ́ kíni, tí o bá fẹ́ ṣòfò, tí bá tún rí fọ́tò mi lórí péjì ẹ, ayé ẹ máa bàjẹ́ ni o. Wo tépétépé ní máa fi bá wàláì, mo fi Ọlọ́run bá ṣẹlẹ́rìí. Kí ló fi fọ́tò mi sórí péjì ẹ fún? Ó yá wèrè ni. Mi ì fẹ́ flag ẹ, torí mo máa ń ṣègbè fún àwọn tó flag. Mo lè bá péjì ẹ jẹ́ pẹ̀lú fọ́tò mi tó fi sí yẹn. Mo mọ̀ yá ẹ rí ni. Mi ò fẹ́ ṣe ìkà fún péjì ẹ ni mo ṣe ń sọ fún ẹ. Láyé ẹ tó máa fi kú, wọn ẹ̀ kí n rí fọ́tò mi lórí péjì ẹ. Èmi ló fẹ́ fi máa kọ́rọ̀ sọ. Wàá máa brag, wàá máa sọ wọn nǹkan tó o mọ̀. Hey, social media yìí máa wá dá wa lálẹ́ o. One on one is allowed. Màá dúró, wàá sọ̀rọ̀, ikú máa pa ẹni wàláì sí tì. Kò jẹ́ kí orí ẹ̀ ṣe kí ni, kò jẹ́ kí orí ẹ̀ pé. Tó bá fẹ́ wá trending news, trending blog, o lè máa gbé anybody tó bá wùn, o lè máa ṣẹnu ṣàkàṣàkà, o lè máa ṣẹnu bó bá ṣe wùn ẹ́ o. Sórí ọ̀rọ̀ tó rá lọ mẹ́nu mọ́ yẹn, mọ́rọ̀ December yẹn, màá ń mú ẹ lépè débi pé Wàá mọ̀ pé ó kọjá àyè ẹ gidi. Ó mọyì àwọn èèyàn tó trust mi tó yẹ pé tó bá dé láti ìlú òyìnbó báyìí, wọ́n máa ń rí mi, tó súnmọ́ mi, tó ti dẹbí mi, tó ti dẹ̀jẹ̀ mi, tí mi ò betray wọn. Wọ́n ń ṣe ẹyẹ kan, wọ́n ń ṣe méjì. Mo ti léèyàn tó wà ń lo òyìnbó tó fi ọjà ránṣẹ́, gbogbo nǹkan tó fi ránṣẹ́, bóyá fi nǹkan ẹ̀ ránṣẹ́ débi spoon tó kéré, ó bá nǹkan ẹ̀ bẹ́ẹ̀ ni. Wo wọ́n bí àwa re, wọ́n tọ́ wa re, àwa gbẹ̀kọ́. Mo ti rí èèyàn bóyá ń bọ̀ láti ìlú òyìnbó báyìí láti airport, trust ọ nínú mi, mo fi Ọlọ́run ọba ṣẹlẹ́rìí, ọ̀dọ̀ mi lọ́dé sí, nǹkan kan ò dẹ̀ ṣẹlẹ̀, nǹkan kan ò ṣe wọ́n. Tí òun ṣe nǹkan tí òun ṣe méjì. Wọ́n wá jáde ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí làákàyè ti fúyẹ́ lórí ẹ̀, òun sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ti delete làákàyè lórí ẹ̀, bẹ́ẹ̀ tí làákàyè ti kó virus. You to be careful. Àwọn tó wà Nàìjíríà yàbó lórí burúkú ni ẹni ṣòro pé mi jọ wọn tó yẹ pé wọ́n ti rora wọn pín báwọn lè jẹ́yàn Nàìjíríà, tó bá ti wá réyàn kọ́ àmọ́ ẹ̀ láti lè débi ògo ni, kọ́ àmọ́ ẹ̀ láti lọ fi jẹ́yàn ni. Ṣòro pé irú ẹ̀ lèmi ni. Wọ́n kọ́ àwa nínú ilé wa, wọ́n kọ́ wa, wọ́n jẹ́ ká mọ̀ nǹkan tó ń pè látúbọ̀tán, wọ́n jẹ́ ká mọ̀ nǹkan tó ń pè lẹ́san, wọ́n jẹ́ ká mọ̀ nǹkan tó ń jẹ́ kò sí àṣegbé, àṣepamọ́ ló wà. Wọ́n tọ́ wa ń lé wa pé nǹkan tó bá jẹ́ tiẹ̀ tó làágùn fún, àbí téèyàn bá fi tọkàntọkàn fún ẹ, òun là jẹ dalẹ́, òun là jẹ pẹ́. Àwa ní bíbí ire, ìyá gidi ló tọ́ wa, ìyá gidi ló bí wa. Láyé ẹ tó máa fi kú pé ẹ wo ibi tó bá wùn ẹ, ẹ tó bá wùn, ibi tó bá wùn ẹ kó lọ, ibi tó bá wùn ẹ kó bá ìgbẹ́ kó kán èmi. Àmọ́ láyé ẹ tó máa fi kú ni mo sọ, má ẹ bá gbẹnu rádaràda ẹ yẹn wọ́n á gbé wá sí sàkání mi. Mo ti sọ láti ilẹ̀, tó bá yẹ pé obìnrin ni, tó bá yẹ pé obìnrin tó kàn tó àṣejù ẹ pọ̀, tí bá fún jẹ bí èmi jẹ mẹ́ta máa kúrò. Àmọ́ tókùnrin bá wá, á jẹ́ gan o. Mi ò ní time fún yà ó sọ̀rọ̀ jẹ́ ìfo. Tó bá ti jẹ́ ọkùnrin, bó bá ṣe wá, wàá jẹ́ padà ni. Ìwọ tó pé service ẹ ò dáa, bálabàla ló máa ń ṣe bí inú àtùpà, wọ́n yẹn ló ń sọ̀rọ̀. Téèyàn bá fẹ́ sọ pé à ẹ wo lágbájá dáadáa o, wàá kọ́kọ́ pèsè o stable. Ìwọ tó gbọ́ 100,000 owó ló gbé e dọ́dọ̀ Lizzy, abúgbàgbé níjẹ́ ìrún ẹ létí, èmi ló wá bà. Inbox mi ló ti wá bá mi, tó ń bẹ́ mi, tó ń ṣe yọ̀bọ̀yọ̀bọ̀, tó ń bẹ́ mi. Nígbà tó máa lọ gbowó lọ́wọ́ ẹ̀, nígbà tó Ọlọ́run máa mú ẹ, ó fẹ́ send account number sí, èmi ló ṣe mistake send number sí. Nígbà tí mò ń béèrè lọ́wọ́ ẹ̀ pé account wo ló send, oní kí n má bínú pàlájà ló fẹ́ send ẹ̀ sí, ó fẹ́ gbowó. Lẹ́yìn ìgbà tó gbowó tó ń kọ́, how far, how market? Ó lè. Imagine, ó lójú tí o wọ́n brag nǹkan rere tí wọ́n wàá ṣe nǹkan rere ní Nàìjíríà, wàá tún lọ máa bẹ̀bẹ̀ fún 100,000 lọ́wọ́ Lizzy, orí páyé ẹ̀ ti bàjẹ́ ni.
Ó yẹ kó ní class. No, owó yìí kéré. Ó wà ní Germany, ó wá ń send account number ṣe tó wà ní Nàìjíríà kó fún ẹ lówó torí pé ó fẹ́ bá jà, torí pé ó fẹ́ bá bú èèyàn. Ah ah, ṣé o ní làákàyè ni? Tí Germany yẹn bá sùn ẹ̀ tó ṣiṣẹ́ dáadáa, tíṣẹ́ ká ẹ lára, tájé bẹ́ẹ̀ jókòó, ṣé wàá máa send account number torí 50,000 tó fẹ́ gbà, 100,000 tó fẹ́ gbà, wàá máa send account number kiri? Olórí burúkú ẹ náà pé wá bá mi jọ́nà lọ́hùn nìyẹn, àlùjọ òdẹ̀jọ́ bá.